Ẹ ti bá egbére pàdé rí?
Ah, ó ti pẹ́ ní kinní ni ní Ọ̀wẹ̀nà.
Wọ́n máa ń pé ebi ní pa mọ́nàmọ́ná kú. Kí ló fà á tí Yorùbá fi ń pòwe yẹn?
Àìsí àdín tí wọ́n fi pé kò ní pa mọ́nà kì í jáde ọ̀sán.
Wọ́n tiẹ̀ sọ pé àwọn òkú, àwọn ọjọ́ kan wà táwọn òkú máa ń rìn lóru.
Ó ní tẹ̀mù tí wọ́n jáde lálàmísì, wọ́n máa jáde lóru. Tí wọ́n bá yìí jáde lóru, tẹ̀ bá ti tó wọn ẹ̀ ẹ́ bó ṣe rí. Ó sì ṣe irú bá àlàmísì gan wọ́n ń wá láàárọ̀ báyìí. Ẹ ti rí, ẹ ti dán ọmọ tí wọ́n máa rùn. Àgbààgbà ló gbọ́dọ̀ bínú jọ gbànú ẹ̀rù. Ọjọ́ tí ìdíwé yìí bá fojú kan alápèjọ ayọ̀ ní àtúntò àyà tó mọ̀ bẹ́ẹ̀ nájà tí ni. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ nájà tí ni. Tẹ́tẹ̀ wá ṣe bí àwa rárùn pé wọn àtòrówó ló ṣe ṣe ayé àgbà gbogbo ẹ̀rí gbà lọ wọn. Èrè pọ̀ lọ́jà ká mọ́ màfin tá a bá gbáṣá pápáta ọ̀dọ̀ àtàrà ń gbáre ojúkú ìmọ̀ kí bàlùwẹ̀ omi ayọ̀ lókùn tẹ́ mọ̀ bẹ́ẹ̀ nínú ìbànújẹ́ lágbára Ọlọ́run.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ní, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19. Onílé ibi ẹkú ilé ìròyìn àgbààgbà ẹkú ètò. Bọ́mọdé bá jí, wọn á sọ fún oúnjẹ, àgbà òsì ní rìn láì wẹ̀wù. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀rù níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní àti máa wò wá níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Lónìí, a mú ìrìnrìn àjò lọ sí inú igbó níbi tí àwọn ọdẹ ti ń ṣiṣẹ́ takuntakun. Nílẹ̀ Yorùbá, ìran ọdẹ wọn a máa ní agbára bíi kàsí nǹkan. Wọn a máa pa ẹkùn, wọn a máa pa erin, wọn a máa pa àwọn ẹranko abàmì nínú igbó. Ìlú wo la wá wà lónìí? Bàbá ọdẹ wo la fẹ́ bá ní gbólóhùn? Àwọn nǹkan wo ló yẹ ká mọ̀? Ẹ̀kọ́ wo la ó sì kọ́ lórí ètò yìí? Ẹ farabalẹ̀ dáadáa láti wò ó láti bẹ̀rẹ̀ dópin. Ẹ kú dédé àsìkò yìí o, bàbá mi o.
Kúrin o.
Inú mi dùn láti rí yín o, bàbá ọdẹ.
Wá sí i.
Ẹ kí gbogbo àwọn tí ń wò wá káàkiri àgbáyé.
Mo lè mú kí n pátá o. Ẹ ní ṣìṣe o.
Àmín àṣẹ.
Ọwọ́ ayé ò ní tẹ̀ yín o.
Àmín àṣẹ.
Ìgbésẹ̀ yìí ò ní báráyé nú.
Àmín àṣẹ.
Iná ní pèsè ayé ò ní pẹ̀rùn.
Àṣẹ.
Torí ahéré bẹ́ẹ̀ máa rẹ́yìn lóko ìpè rẹ́yìn lọ́tà, ẹ máa rẹ́yìn ọ̀tá yín ni.
Àmín àṣẹ.
Ẹ wàá lọ, ẹ máa bọ̀ ọ́rẹ́ ni. Ẹni ẹ̀ dágbére fún òní máa bí ẹ wá.
Àṣẹ.
Yóò wá dáa fún ẹ kúrin o.
Ẹ sà.
Kúrin o.
Ẹ ṣeun bàbá.
Ẹ kúrin o.
Ẹ ṣeun bàbá. Tó bàbá, ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Èmi ni Sálíù Oyèbọ̀dé Jágọdẹ Òkèbà Ògúndèjì.
Jagun ọdẹ Òkèbà.
Ògúndèjì.
Ìlú tá a wà yìí, Òkèbà ni wọ́n ń pè bí a wà yìí.
Òkèbà ni.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun lónìí.
Nígbà tí à ń jíròrò pẹ̀lú àwọn èèyàn, wọ́n jẹ́ ó yé mi pé bàbá ọdẹ kan ń bẹ tí wọ́n jẹ́ àgbàlagbà tí wọ́n sì ní ìrírí púpọ̀. Ìdí nìyí tá a ṣe rìnrìn àjò wá síbí láti gbọ́ díẹ̀ nínú ìrírí yín nídìí iṣẹ́ ọdẹ. Bó o lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ pàápàá?
Nígbà tí bàbá wa bí a, wọ́n kọ́ mú wa káàkiri kéékèèké. Nígbà ó yá, àwa náà bá di ọkùnrin. Wọ́n bá fi gbogbo ẹyẹ a bá fi sọ́ọ̀dì káàkiri. Ó wá dínkù tẹ́lẹ́ran dé, a tún kiri bẹ́ẹ̀ débẹ̀. Wọ́n kọ́ a bá ṣe ṣe pẹ̀lú ìrìn àjò yóò sì máa dáa. Bàbá wa kọ́ à ń bẹ̀. Àti ó wá tún yá, wọ́n ní èwo ló tún kàn bẹ́ẹ̀. Ó di òde sísọ káàkiri. Gbogbo òde tá a sọ káàkiri ni èmi ní Arámakọ, ilé ọlọ́nà, mọ́sọ́dì ń bẹ̀. Ìlú kìíní mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ọgbà làbíkà mẹ́rin. Èmi ní sọ gbogbo ọgbà làbíkà ní ìgbà náà tọ́nà ní kò dúró dáa. Ọlọ́run sì jẹ́ kíní kan ṣẹlẹ̀ níjọba làbíkà. Ọlọ́run sì ṣe àmọ́ àárín ìrírí bí kí nǹkan ṣẹlẹ̀ pé ẹ má bọ̀, ẹ má bọ̀ o, ẹ já lọ bẹ́ẹ̀ o, wọn á ní Jagun ọdẹ ní ṣáájú. Lábàá wa ṣáájú, lábàá tẹ̀lé àlọ́. Ọlọ́run sì ń bá a ṣe, Ògún bá a ṣe, Irúnmọlẹ̀ ń bá a ṣe.
Ẹ ṣeun. Oríṣiríṣi lọdẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn oríṣi ọdẹ mélòó ní ń bẹ nílẹ̀ Yorùbá?
Ṣé mọ̀ pé idẹ wà, ọdẹ wà. Ọ̀tọ̀ ní idẹ, ọ̀tọ̀ lọ́dẹ. Èyí tá a pè ní ọdẹ ọ̀tọ̀ ni o, bó ti jẹ́ ọ̀tọ̀ ni o, ọdẹ gidi ní ọdẹ. Idẹ Àwọn ò sí lára wa.
Kí làwọn máa ń ṣe ń tiwọn, àwọn idẹ?
Bíi ká máa parọ́, ànífẹ̀ẹ́ sí i. Ọdẹ gidi kò gbọdọ̀ parọ́. Tó bá gbé nǹkan lọ́kàn, kò gbọdọ̀ parọ́. Tó bá rọ́mọ nìkejì rẹ̀ gan, tó bá fẹ́ rújú fún kó ṣe láǹfààní kan jọ dúró síra wọn ni. Tí igbó bá yìí fẹ́ dàrú, kó jọ dúró síra wọn. Bí ìlú bá fẹ́ dàrú, kó jọ múra sí i. Kì í ṣe kó lè dáadáa. Àmọ́ dẹ ó máa wọra wọn ràn ni.
Tó túmọ̀ sí pé iṣẹ́ ọdẹ ó kàn kọjá pé ká kàn pa ẹran, ó ní nǹkan ṣe pẹ̀lú mímójútó ìlú kí ìlú dáa.
Tí ẹ tẹran kọ́dẹ ìlú yìí bí ó ṣe tòrò, gbogbo òrùlé ọdẹ bá gbé kó dúró dáa ni, kí gbogbo èèyàn kó máa tọ́jú ẹ. Àmọ́ tí ìlú ò bá dáa, ọdẹ ẹbẹ náà múra ni. Àmọ́ kí ìlú ó dáa lọ́dẹ wà fún, kì í ká máa pẹran sá. Ẹran pípa lásán ká jẹ̀nà ká jẹ̀nà ni. Àmọ́ bá ṣe dáàbò bò ìlú tí ìlú yìí dúró dáa, ó ṣe pàtàkì.
Ó dáa, bàbá ọdẹ, àwọn ìrírí wo lẹ ti ní nídìí iṣẹ́ ọdẹ tó ṣèyàn ní hàhín tó yẹ kí gbogbo ayé gbọ́?
Èyí tí àwa kọ́ rí gbọ̀ngbọ̀n akọ́ máa pa bí àwọn ikún ọ̀kọ̀ọ̀kan ni. Àmọ́ ẹran tó ní agbára jù tí àkọ́ máa kọ́ sá fún kí bàbá ó tó kọ́ alẹ́ kọ́ rẹ̀ inú tùkú. Tí tùkú bá ń bọ̀ bẹ́ẹ̀ gan ṣe bí èèyàn 10 ní bọ̀ ni. Bàbá wa yá ni bàbá ó pè é ká kọ́ sòrò ẹ dúró lẹ́gbẹ̀ẹ́ báyìí, kò lè yín rùn. Tí ó bá ti lè yín rùn, ẹ̀ fílẹ̀ lẹ̀. Àbàbá wa kọ́ pé bá ṣe ṣe kínní ni o, ẹ ṣáà jẹ́ yọ olówó àwọn máa da gbórú bọ̀ lábàá kóyà tì tí àbá kóyà tì, ẹni tó bá wò bá ń bẹ yóò pàdánù.
Ẹ ti pa túùkù rí?
Lágbára Ọlọ́run, lágbára tí mo gbé lọ yìí.
Yóò ti tó tú, ṣé ẹ lè mọ iye túùkù tẹ́ ẹ ti pa nínú igbó ọdẹ?
Mi ì lè mọ iye, mi ì lè mọ iye kí ó jẹ́ pé ó rẹra, mi ì lè mọ iye. Tí mo bá ní mo mọ iye, mo parọ́ ni. Pé mọ́gàlà.
Túùkù ń bó o ní ṣe máa ń rí fáwọn tí ò mọ̀?
Bí iṣẹ́ bá ti gbé ẹ má wọ ẹlẹ́dẹ̀ káàkiri mọ́. Ó wá sára jọ ẹlẹ́dẹ̀ lọ gan. Eyín wọn gan ju ẹlẹ́dẹ̀ lọ. Lẹ́yìn ìdààmú ó sì kí ọ̀rọ̀ ó sanra. Eyín wọn tà sí ara wọn báyìí ni.
Ohun yìí níwo.
Bẹ́ẹ̀ ní wo. Níwo ìgbà ara ni máa níwo.
Bí ẹlẹ́dẹ̀ gbó ni túùkù.
Bí ẹlẹ́dẹ̀ gbó ni, ó sì gun bọ̀bẹ̀ ní báyìí, ó sì sanra.
Àwọn èèyàn máa ń sọ oríṣiríṣi nípa ohun tí ń bẹ nínú igbó, wípé bọ́dẹ bá ròṣẹ́ tó bá ròyà, bó bá pẹran, kò ní fẹ́ nìkankan jẹ. Irú àwọn ìyàwó.
Ìyá ń bẹ ń bẹ, ìyá ń bẹ ń bẹ. Tẹ́ ẹ bá ń lé ẹran, tẹ́ ẹ bá rí ẹran gidi gan, náà kan lọ dé mbẹ̀, náà kan lọ dé ní. Tó bá di pé ẹ bá rí ẹran bẹ́ẹ̀ tí bá ṣe ìgalà tàbí tùkù tàbí ẹ̀kọ́ kan tẹ́ máa sáré lọ, tó bá rí lulẹ̀ bẹ́ẹ̀ wọ́n, ó tún dìde náà. Tó bá tún yára tó lulẹ̀ yóò dìde, ó dìgbà tó bá débi ẹran tó bá pẹran. Ni wọ́n fi sọ pé tí èèyàn bá rò sẹ́lúyà tó bá pẹran kò ní fẹ́ gbẹ́ yìí, torí lè lulẹ̀ báyìí kó sì gbẹ́ kú kó lọ run.
Ọ̀pọ̀ àwọn ọdẹ látijọ́, gẹ́gẹ́ bá àwọn ìtàn tá a máa ń gbọ́, wọ́n lè ní nídìí iṣẹ́ ọdẹ, ọ̀rọ̀ igi fún wọn ní àdó kan, wọ́n pa ẹran, wọ́n bá àdó àbòwò ẹyọ nínú ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ sí yín rí tàbí sí bàbá yín tàbí sáwọn tẹ́ mọ̀?
Àwọn bàbá ló ṣẹlẹ̀ sí, torí àìrò ṣe pa. Àwọn àgbọn ni wọ́n máa ń ṣe iṣẹ́ kan, àti tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́ yìí, wọ́n lọ ra ṣe kinní kan, àwọn bàbá wọn wà bá kinní ìpàdé, àwọn sì ní nǹkan jọ̀hún yàtọ̀ fún ti irú ìṣe tá à ń parọ́ fúnra wa. Wọ́n ní ògùn jọ̀hún wa, tí wọ́n bá ṣe ògùn jọ̀hún jọ̀hún, irọ́ ni wọ́n wí ní àgbọ̀n ní. Ẹ̀rọ àlùjànnú tí ó sì ń bọ̀ láti ibi kí ló gbé jáde jẹ èéjú kéke ará àlùjànnú rí láti kéré mọ́ yìí.
Ẹ rí àǹjọ̀nú rí?
Àrírí tó ń tí òun ga jù báyìí lọ.
Kì í ga.
Ní ga. Tó bá yìí jáde báyìí, tó bá lòun lọ bìkan lòun lọ, tó bá yìí jẹ́ pé ẹ bá ṣe yóò pẹ́ mọ́ yìnbọn mọ́ òun.
Yóò sọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni ẹ sọ, yóò pẹ́ ẹ má yìnbọn o, tó bá ti sọ wọ́n báyìí, ẹ ní yìnbọn, tẹ́ bá yìnbọn ẹ ní ríru yẹn tẹ́ ní ìlú, ẹ ní rí tẹ́ ní. Àwọn bá yẹ pé ibi tí báwọn gbogbo tẹ́ bá wù lẹ́ẹ̀ máa rí panugbó. Tẹ́ máa bọ̀ láyọ̀. Àwọn tí yóò bá ṣe tó bá ipá wọn náà dá nǹkan mọ̀.
Yàtọ̀ sí yẹn, egbére ńkọ́?
Egbére ṣé bẹ́ẹ̀ máa túmọ̀ egbére? Inú ẹran tó dáa jù là máa pè ní egbére, àmọ́ wà rẹ̀ ló burú jù.
So ẹranko kan lè gbére.
Egbére ẹranko ni gidi gan, ẹranko ni, àmọ́ wà rẹ̀ yàtọ̀ nínú ẹranko. Ẹni tí ó bá pa egbére yóò díjú díẹ̀ ni, torí ọ̀ní fẹ́ lè pa pẹ̀lú ìwà rẹ̀ tó yàtọ̀ níbi ó dán dé tí máa wúyàn dé bí ò bẹ́ lórí.
Bí èèyàn.
Bí èèyàn lórí, àmúdọwọ́ délẹ̀ ni ntọ́lọ́ fi kẹ́. Àmì egbére ọkùnrin tí ẹ bá rí ẹ̀ṣẹ̀ nílé pa gẹ́gẹ́ bí ẹ bí ìgbà tí ẹ bá rí ẹtu ni, tí ẹtu máa ń jùrù bẹ́ẹ̀ bá sọ ọmọdé ni kí yóò lọ, ẹtu ó lọ gbé Yóò máa jùrù báyìí ni irú ẹ máa dùn pé à ń jó bọ̀ àdọ̀ mi èyí jó lọ ń jó lọ nù.
Ẹ ti bá egbére pàdé rí?
Ó ti pẹ́ ní kinní ni ní Ọ̀wẹ̀nà, ó ti pẹ́, èmi ò rí pa yóò dáa.
Báwo ló ṣe ṣẹlẹ̀ níjọ́ náà?
Ó ń kàn bọ̀ sòwò ṣe bí ṣe ń bọ̀ báyìí, àti àwọn eré kinní ó dáa tó báyìí, irú kinní wòyàn tó báyìí, àbí èèyàn ni àbí èèyàn kọ́.
Ó ń fi ẹsẹ̀ méjèèjì rìn bí èèyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ẹ̀gbọ́n irú eléyìí àjẹ́ pé èèyàn ni. Ẹgbẹ́rẹ́ tí ìwọ lè yí ẹgbẹ́rẹ́ inú oko ni àbẹ́gbẹ́rẹ́ àdà àbẹ́wò lè yí ẹ̀dẹ́ léyìí ọmọ lọ bìtì ẹ̀kọ́ tó ti mo rí rí.
Ẹ wulẹ̀ Ẹ wulẹ̀ ronú pé kẹ́ ẹ pa.
fún ẹ̀ parí. Irọ́ o, ó lọ ń tiẹ̀ ni.
Ó rí bí obìnrin.
Ó dáa ni, ó dáa.
Bó ló ti ga tó?
Ìyáálé ò ga jù báyìí lọ.
Nínú àwọn ìgbẹ́ tẹ́ ẹ ti dẹ, àwọn wo ló ti ṣẹlẹ̀ rí tẹ́ ẹ pé orí kò ń yọ nígbẹ́ ọdẹ tòní jẹ́?
Ẹ ṣe, ó wáyé lórí ìwọ̀n parọ́, ó wáyé lẹ́ẹ̀kan nígbà tá a dénú ìgbẹ́, wọ́n lọ kó ìgbẹ́. Nígbà wọn á lọ kó ilé ìgbẹ́, kí ni wọ́n ń pè é, ìyẹn àti ìpẹ́ yìí wọ́n sì pé wọ́n bá ní ń bọ̀ o, eré ní à ń bọ̀ ẹkùn. Èmi ní jẹ́kùn, ta ní jẹ́kùn? Èyí ò sí. Wọ́n ní ẹni tí ò bá dúró, ẹni bá dúró ilé, ẹni tí ò bá yìí dúró ọ̀nà o. Àwa bíi mẹ́fẹ̀ẹ̀fà tá a sì lọ alójo díẹ̀ àti ìkó lábẹ́ bàbá wa tán, bàbá kò ń bẹ, a rí bá a ṣe rí mọ́ ni. Torí ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹlòmíì tí wọ́n pè pàkàṣọ.
So ìjọ tí ẹkùn
Ẹkùn.
Tí ẹkùn wà nínú igbó bí ẹ lọ.
Ọkùnrin ni, ọkùnrin lẹkùn níbi agbára rẹ wà. Àmọ́ nígbà táwọn ò ti rí i pé wọn ní nígbà kan bí wọn bá rẹ́kùn báwọn, àwọn bàbá ní ẹgbẹ́ ọ̀kọ̀ọ̀kan wọn lájàbò gbogbo wọn ti lóò ti lọ. Wọn kò ní wọn máa dá sẹ̀ríà fún ẹkùn. Àmọ́ ẹni tí ò ní kò ní dá sẹ̀ríà fún.
Ẹ ṣeun. Àwọn igbó wo ni ẹ ti dẹ rí bóyá láti ìgbà èwe ǹdere, àwọn igbó wo lẹ ti dẹ rí tẹ́ lè rántí?
Igbó tá a kọ́ dẹ rí ní igbó Ìpéǹdé, ẹ̀gàn nígbà náà tó lágbára. Ta kúrò ńbẹ̀ tán ló doko là tó lágbára gan. Ìgbà kúrò ńbẹ̀ tán ni mo rárá máa kọ. Màá mú kúrò ńbẹ̀ tán ni mo lọ Jèrò, igbó tí mo dẹ rí nù.
Yorùbá gbàgbọ́ pé oríṣiríṣi làwọn ẹranko, pé àwọn ẹranko kan wà tí wọ́n jẹ́ ẹran abàmì. Àwọn ẹranko wo ni ẹran abàmì? Àwọn wo ni ò jábàmì?
Ẹ tí ọjà bàmì nínú ẹranko, gbogbo èèyàn ló mọ̀. Àwọn tí já bàmì jù ta kó dákọ fún yín ní pé ẹ rí i pé à ń pè kinní kan ní ẹkùn aṣọ lẹ́ẹ̀kan.
Ẹran ẹkùn.
Ẹ máa gba aṣọ àmọ̀tẹ́kùn. Aṣọ ẹ rí i pé ìkànnà wọn bí ìkànnà mùsùlùmí ìlú rí.
orí Bẹ́ẹ̀ni.
Má jẹ́ ó bàjẹ́ rẹ̀, èèyàn sì ní í ṣe. Àwọn tó bá kọ́ ọmọ lọ ọ̀rọ̀ àjọ ra rẹ̀ àti ẹran tí máa pa kẹ́ni àmọ́ bá nú oko èyí tí ẹran àti oko náà àyànjú ìlú a lè pa àwọn kúlùmbù àwọn à ń pa wọn. Àmọ́ àwọn tẹ̀hún àtúbẹ̀ torí àbàmì yẹn nígbà bá délé bẹ́ẹ̀ ni wọ́n ti mọ̀ pé nǹkan ti ṣe.
Nínú àwọn igbó tó lágbára jù tẹ́ ti dẹ, èwo lẹ lè rántí?
Èyí tí mo ti dẹ rí náà mo kà fún yín ní ara màkọ, torí gbà ní ò lágbára, igbó kún bẹ gan, ìjérò igbó pọ̀ bẹ nígbà náà, kí n sì sí mọ́ o, torí gbogbo ẹ ti di bí wọ́n ti gbìyànjú sí. Oko tí mo kọ́ dákọ̀ gbọ́n gbọ́n gan, igbó bọ̀ ìgbà náà ló kọ ìpín dìhun. Irú àyè níbi ìsọsùn igbó nígbà náà láì já sí ọba àgbò. Àmọ́ nísìnyí gbogbo ẹ ti di ìlú.
Yàtọ̀ sí àwọn ẹranko tó ń rìn, ejò àbẹyẹ ńkọ́? Irú àwọn ẹyẹ, torí oríṣiríṣi làwọn ẹyẹ tí ń bẹ, ṣáwọn yẹn náà ṣábàmì wà nínú wọn? Èwo lẹ sì ṣé ẹ ti pa èyí tó jábàmì rí?
Ejò. Ejò wà tá a máa pa. Bí a bá ti mọ ọgbọ́n ejò yóò rí pa. Àbàwọn ejò ní bó ṣe wòye tó wọn ní ejò, àgbàdo, ìṣèbé,
Ọ̀ká.
Ọ̀ká, Mọ́nàmọ́ná, èrè.
Èrè.
Mi ò pèrè rí, àmọ́ mo rí rí lódò lọ́nà bọ̀kù.
Wọ́n ní kan máa lórí èèyàn.
Orí èèyàn.
Wọ́n lórí ẹ̀ ó dàbí orí èèyàn. Òjòlá.
Ọjọ́ èyí ti pẹ́, wọn ò rí mọ́, àbí wọ́n gbé rí nìsín léjòlá. Ìyẹn máa ń parọ́ nìsín ni wọn ò réjòlá mọ́ bí ti jọ̀hún.
Níjọ́ ejò làwọn ẹ̀jẹ̀ mà pé bí odò nígbè kọ́ dúró. Ẹ̀ ṣe ní ìsìn o, gbogbo wọn ti sọ di ìlú.
Tọ̀rọ̀ ní bójòlá bá wẹ̀ lódò, béèyàn kan bá wá.
Ẹ ṣe ní ìwẹ̀ bẹ́ẹ̀ bí ti yóò ṣe kọ́là náà ní ìsúnmọ́ rẹ̀. Àwọn ààrẹ gan tó lọ́tọ̀ ni.
Wọ́n ní béèyàn bá wẹ̀ ńbẹ̀ nígbà tó ń ṣẹ̀ṣẹ̀ wẹ̀ tàbí nígbà tó ń wẹ̀ lọ́wọ́, wọ́n lára yíyún ni ó pa lúwa rẹ̀.
Yóò dà gbogbo ara rẹ̀ ní òlé níbi tó kọ ọ̀rọ̀ àdé kódà lè mọ ọbẹ̀ tí ó mọ̀ ẹgbẹ́ra báyìí. Eré ìjẹ́ wo débẹ̀, eré ìjẹ́ wo débẹ̀ o. Ẹ bá lóun débẹ̀ parọ́ ní tó bá gbẹ̀ tí ẹjọ́ làbáyọ̀ tó bá wẹ̀ lóun parọ́ fún yín ni. Gbogbo àwọn bó bó ó ṣe síbí yóò mọ ẹ̀họ́ ni. Wọ́n ṣe bí yèpè ni wọ́n fẹ́ẹ́ ju yèpè lọ. Torí àwọn tó bu wálé ń jọ níbi ọ̀nà bòkun níbi odò tó wà bẹ́ẹ̀ àwọn sọ fáwa èmi ò búrí mi sì parí.
Nínú àwọn ẹran ejò tó lágbára, èwo lẹ ti láǹfààní àti parí tàbí tẹ́ ẹ rí rí tàbí tẹ́ ẹ jọ wọ̀yá ìjà rí inú igbó?
Ọkọ ìbá mi wọ̀ ya àjà ẹ̀ pa ni màmá mú nígi orí ẹ̀ fáwọn. Mọ́nàmọ́ná sínú tó bá yọ ọ̀sán jẹ́bi àtún lè rí inú igbó táwọn àgbẹ̀ inú igbó rẹ̀ sábà nù òwò.
Báwo ni mọ̀nàmọ́ná ti rí?
Àwọn náà rí bí fìrìfìrì báyìí ni, àmọ́ àwọ̀ rẹ̀ yàtọ̀ síra wọn, ó yàtọ̀ fún tọ́ka. Wìnìwìnì ni òun náà sì sanra bí ọká ni, ó sanra bí ọká ni, ó sì dúró dáa. Ẹnu èyí tí ó yàtọ̀ fún ọ ni èyí tí onímọ̀ṣẹ́ o ní tún yàtọ̀ fún ọ díẹ̀, àmọ́ mọ̀nàmọ́ná àti ọ̀ká same thing bí wọ́n ṣe gùn náà ló ṣe gùn. Ẹnu àwọ̀ wọn ní tán yàtọ̀ bí ìṣe tọ́ka lè sanra ló náà ṣe sanra.
Wọ́n máa ń pé ebi ní pa mọ́nàmọ́ná kú. Kí ló fà á tí Yorùbá fi ń pòwe yẹn?
Iṣẹ́ àdín tí wọ́n fi pé kò ní pa mọ́nàmọ́ná kú kì í jáde ọ̀sán, alẹ́ ní jáde. Nígbà bá yìí jáde, Ọlọ́run fún lóúnjẹ òjò tí ẹ jẹ, àmọ́ gbogbo yóò tó pé ebi ló pa mọ́nàmọ́ná kú. Nígbà tó bá di òru, tó bá ti jáde lóru, ohun tó bá rí yóò máa jẹ, ebi ò pa mọ́.
Yàtọ̀ sí mọ́nàmọ́ná, bóyá àwọn ẹyẹ abàmì kan wà, wọ́n ní oríṣiríṣi lẹyẹ, báwọn ẹyẹ kan gan wà gan tó jẹ́ pé ó lè bọ́dẹ wọ̀yá ìjà nínú igbó. Ṣé ìyẹn jẹ́ òótọ́?
Àwọn lè rí rí, èmi ò rí ẹyẹ tó lè bá mi wọ̀yá ìjà tèmi yẹn rí rí, torí tí èmi bá rí rí, tó bá rí pé wọ́n bá ń sọ, tó bá lọ́jọ́ iwájú gbogbo ayé ti gbọ́rọ̀, wọn á ní bológbé rí rí. Èmi ò tí ì rẹ́yẹ tí báyàwó ọ̀rẹ́ àjà ẹ bá yẹ ní ejò àgbà dúró, ẹ mọ báyàwó ọ̀rẹ́ àjà lóòótọ́ ni yóò pàjù fíyàn sẹ́yìn sí i. Tí Yorùbá mọ bí ṣe ṣe torí orí ẹpọ́n tọ̀tọ̀ báyìí tiẹ̀ ni ó lè parí àbáyìí, tí ẹ bá múra kẹ́yìn ìgbà lórí yóò mọ̀ tù ní.
Àgbádú.
Òun nìkan ló burú jù. Àmọ́ pé ejò wà yájà tí bá ṣe rè, èmi ò tí ì rí.
Mo gbọ́ kán ní mọ́nàmọ́ná a máa fò ń tiẹ̀.
Mọ́nàmọ́ná lóru tó bá ti ń bọ̀ Nínú kábàdì táwọn ọdẹ, tẹ bá ti kábàdì bẹ́ẹ̀ tí bá ti ń bọ̀ báyìí, ẹ fi iná lẹ̀ lẹ̀.
ríná.
Tẹ bá ti fi iná lẹ̀ bí náà ló máa pò yìí, yóò pè ní tí wà bẹ́ẹ̀ ẹ pa. Torí yóò máa pò yìí náà, ó ti ṣe méjì yóò máa sá ní kiri ẹ pa. Àwọn pé wàá gbé orí yóò jẹ́ yóò nà yóò pè é ti jẹ o.
Àwọn ọdẹ, wọ́n ní ọdẹ ò ṣeé ṣe lójú lásán. Ǹjẹ́ bẹ́ẹ̀ náà ló rí?
Ẹ̀ẹ́n tí òfin ṣe é ṣe lójú lásán wà. Àwọn abàmì àlùjànnú tẹ̀ máa rí ẹbọ gbogbo ẹ, ẹ mọ̀ ṣe tí bá ń tí ń tọ́ ọdẹ lọ, yóò múra fúnra rẹ̀. Tó bá ti múra fúnra rẹ̀, ó ti mọ̀ pé òun tó jà ara ń gbè ló fi lọ. Àwọn tí ò bá tó jà ara gbè kò lè lọ. Torí pé ìjà máa bẹ lóru tí ló fẹ́ mọ tó bá ṣe pé ọdẹ gidi. Torí òní mọ̀jọ́ tó bá wọn pàdé.
Irú ìjà bẹ́ẹ̀ ti wáyé rí pẹ̀lú yín?
Ó ti kọjá lọ lọ́gbàrá bíkà, ó wáyé rí.
Ṣé ẹ lè rán wa létí?
Ó ti pẹ́, ọdún ti pẹ́ tí àjọ wọ̀yá àjà pẹ̀lú Dìmú ní Ògún Ìṣẹ́gun Ọlọ́run Ṣẹ́gun. Àwọ̀yá àjà rí dáadáa. Èyí ṣe irú tàbí ọdún 13 kọ́ 15 kọ́ bí àbálà bí kò tó kú ni. Ó ti pẹ́.
Báwo ló ṣe ṣẹlẹ̀ níjọ́ náà?
Bó ṣe ṣẹlẹ̀, wọ́n sá ń lẹ́kọ̀ọ́ máa, wọ́n ń lẹ́kọ̀ọ́ máa.
Ẹ sì mọ àwọn tí ń lẹ́kọ̀ọ́.
Àárín wọn. Nígbà yàrá ń gbọ́ pẹ̀kẹ̀pẹ̀pẹ̀ ìbọn, àwọn bàtà rí wọn, táyì bá yàn jà, táyì mọ̀ yàn. Nígbà wá yá, àwọn akéwì bàbá lókè, bàbá àlẹ́ o, bàbá sì dáhùn, bàbá dáadáa, àbíkà, ó ní yóò sí, àwọn wà lẹ́kọ̀ọ́ báyìí ni, ó ní ṣe bóun ti gbéṣẹ́ fún yín. Ó ní ká kúrò mọ́ yóò jáde lóru.
Bàbá Làbẹ́kà àwọn olórí ọdẹ làwọn gbà náà.
Ètò olórí ọdẹ, kíní ni, olówó gidi ni tó sì pọ̀. Òun lọ́nà kíní wa mẹ́ o, olówó gidi ni. Àti bàbá láyé láyé wa, Ayé ni mọkálíkì rẹ̀, èmi lọ dẹrẹ́ ńgbà náà làbí jọ ń sọ bá a sì wọ̀ dìmú tí wá sẹ́yìn, Ọlọ́run fà ń sẹ́gun. Àgbà náà àgbúrò bá wọn.
Yàtọ̀ sí ọdẹ tinú igbó, ọdẹ àárín ìlú, ká ṣọ́lùú, ká dáàbò bòlú, àwọn ìpèníjà wo ló ti farahàn ńbẹ̀ rí?
Tí ìpèníjà bá wáyé, táwa bá ti kọ́ lu gbélégbélé wa kólégbélé, ẹni tí ò bá tó tá a bá ti sọ fún un kólégbélé ni o, ẹgbẹ́ 10 lábẹ́rẹ́ rẹ̀. Tá a bá ti yá lù báyìí títí di ẹgbẹ́ 11 abẹ̀rẹ̀ iṣẹ́. Ẹni abá rí gbà náà bá lu àlùgbé ni. Tó bá jẹ́ pé òun náà ló lè mú wa, òun ló kọjú ìjà sí wa ni. A bá ti mọ̀ pé òótọ́ ọ̀nù ọdẹ yóò sẹ́nu.
Ohun tójú ọdẹ ń rí nínú igbó kì í ṣe kèrémí.
À tó pọ̀.
Wọ́n tiẹ̀ sọ pé àwọn òkú, àwọn ọjọ́ kan wà táwọn òkú máa ń rìn lóru.
Ó ní tẹ̀mù tí wọ́n jáde lálàmísì, wọ́n máa jáde lóru. Ní wọ́n bá sì jáde lóru, tẹ̀ bá ti tó wọn, ẹ̀ ẹ́ bí ó ṣe rí. Ó sì ṣe irú bá àlàmísì gan wọ́n ń wá láàárọ̀ báyìí. Ẹ ti rí, ẹ ti dán ọmọ tí wọ́n máa rùn lára.
Ó ní bí òkú ti máa ń rùn.
Bẹ́ẹ̀ ni, tí ó pọn tọ̀tọ̀tọ̀tọ̀, ẹ ti dán ọmọ.
Lọ́kùnrin àbí?
Ẹ ní wọn, ẹ dán ọmọ tí wọ́n yàtọ̀. Ẹni bá mọ̀ kàkíyèsí wọn, ó mọ lórí, ẹ ti máa wo orí wọn bẹ́ẹ̀, àní àní.
Wọ́n sì wọṣọ bíi tèèyàn báyìí.
Èyí kódà ni nígbà tí ẹ bá débì kan, nígbà tí ọdẹ fi níyì, ó níyì náà ní ìṣe o. Tẹ bá dé ibi gbó báyìí, tẹ́ tí bá ní báyìí báyìí ni bọ̀dá mi dì mí àdìgún bẹ́ẹ̀, wọ́n bá bá ṣènáwó báyìí ni. Nígbà náà ni ó ní mọ́tọ́ mi o, òun lọ́bì tó ní o, ó wá rajà ní kẹrùn ni. Ó lóò sì lọ lálẹ́ ìsìn, ó sì tì lábọ̀, ó wà bá mi pa títa wà. Àìlẹ́rìí mi kúnlẹ̀ lẹ̀ tó pọ̀. Ó sì wọ́n sì sìn ẹgbẹ́ 12, wọ́n sì ẹgbẹ́ 12, wọ́n sì sìn débẹ̀. Ẹ̀ bọ̀dá mi dé bàbá tó lọ mọ́. Ìdè tí ó dé báyìí, òkè à ó lóun lọ lẹ́nu àmọ́ ilé ẹ̀dì sí. A máa wà o. Ọlọ́run ni máa kọ́ ìdáyọ̀.
Tó túmọ̀ sí pé àwọn àkúdàáyà gan náà gan.
Tó pọ̀ tààrà, àkúdàáyà kó wà ní ìṣẹ́jú. Ẹni tí òrò ọjọ́ kùtì tó ti lọ nígbà tó máa pè lákúdàáyà ni.
Ẹ ṣeun púpọ̀, Bàbá Ọdẹ, fún ìrírí yín. Kí ló nǹkan tó ṣe pàtàkì fún àwọn ọdẹ ìwòyí láti mọ̀? Kí làwọn ọdẹ àtijọ́ máa ń ṣe tí ò sí mọ́ nísìnyí tàbí tó ti ń dìgbàgbé bọ̀ díẹ̀díẹ̀?
Èyí ló pọ̀ jù, ọdẹ tí ò lóòótọ́ ló pọ̀ báyìí. Ọdẹ tí ò lóòótọ́ ló pọ̀ báyìí. Wọ́n bá ti sọ ọdẹ pẹ̀lú mi ní ìdí mo bá rí nǹkan tó bá rújú kí tètè wá bọ́ ni. Kó tètè wá bá mi kájọ sọ̀rọ̀ ká mú okùn ní èkó bẹ́ẹ̀. Wọn ò ṣe mọ́nì tàbí yóò bá máa gbẹ̀yàn lẹ́sẹ̀ tàbí kó máa lọ ní ìyàwó ẹ̀ káàkiri. Ní wọ́n wí pé ọdẹ wù mí ò lápò, àgbẹ̀dẹ wù mí ò lẹ́wìrì, ọmọ bíbí inú ìyá wù mí ò lóbìnrin, àìlóbìnrin ò parí lẹ́kún, àìlóbìnrin ò pàwàdà, àbí kó ká kó tọ́jú sí ìwà rẹ̀ ni. Pàjùbà tó ń kọlẹ̀ lẹ́yìn rẹ̀, ọmọ Abíọ́lá ọmọ ọlọ́mọ, ọmọ àkàkọ́ ọmọ èrì gbọ́rọ̀, mo jáwé lé mo fi ọ̀dọ́ lòdì, mo dọ̀ kiri ọ̀rọ̀ sàn, ọlọ́fà mọ́jọ, ọlálọ́mí, ọmọ abíjú tó kọ, ìjàkan ìjàkan tí wọ́n ń jà ló fà, níjà ọlálọ́mí, ọmọ abíjú tó kọ, wọ́n tí ò bá sojú èbè, àsojú ọlọ́fà, ó dáa, ẹ máa fi bọ̀.
Ó ṣojú ebè láàlà, ó ṣojú òpòrò nú oko, ìbá ṣojú olóko ìbá là wọ́n. Orí ọba ti fẹ́ máa wú o. Nípa ohun àmúṣagbára àwọn ọdẹ tí wọ́n fi borí, bóo ni ó ti wá rí nísìn?
Ṣe rí ìdí wọn fi borí ń bẹ, àmọ́ kò séèyàn mọ́. Ẹni mo wí, kò séèyàn mọ́. Ìwọ tó fún alágbára àrùn kan dánwò, tó fún lágbára àrùn kan dánwò pé ẹ̀rí ọ̀yà ọmọ lọ́bì kan, wọ́n ti wá dá wàhálà wò nínú ilé. Orí èsì mi, wọ́n dánwò orí ìyàwó mi tí wọ́n gba tí wọ́n gbà tán, wọ́n fún mi lówó díẹ̀, wọ́n bá gbà bẹ́ẹ̀ lọ. Àti wọ́n ti lọ bá ṣọ́ọ̀bù ìyàwó mi, wọ́n yẹ ká lóyún tẹ̀lé hàn tẹ̀lé hàn. Nígbà tí wọ́n gbọ́ wọn níyàwó mi tẹ́ mo ní èkó ń bi ṣọ́ọ̀bù. Nígbà tá a dé lóòótọ́ ni adé bẹ́ẹ̀ gbàgbẹ́ ẹnu rẹ̀ ní kíní yọ. Ìyàwó mi bá yanu báyìí yanu, ó ti sẹ́rẹ́ ló jẹ́ kí agbára wà. Wọ́n lágbára, gbogbo bàbá bàbá ọdẹ gan wọn lágbára. Ẹ̀rù ń bà wọ́n ní ìṣe ni, ẹ̀rù ń bà wọ́n ni. Bí ó bá yá àmọ̀ rí díẹ̀.
Bágbára ẹ̀ bá wá lọ, ṣágbára yẹn ò ní parẹ́ láwùjọ ìran Yorùbá báyìí ṣá?
Mo lè parí fún ọmọ ọ̀dọ̀ tó bá fọgbọ́n ṣe inú ọmọ téèyàn bá bí, ọmọ tó bá fara balẹ̀ yóò rí mú. Tí ò bá fara balẹ̀, bí wọ́n parun bẹ̀, ó sì máa pè ló ń béèrè nǹkan yóò fi rí. Àwọn sì ọmọ tó máa kó ọmọ tó fara balẹ̀ gidi lọ́ọ́ rí, àmọ́ jábùjábù wọ́n fún o kó má dáná bọ̀ rẹ̀ lọ́rùn.
Agbára níní nílẹ̀ Yorùbá ti di àfọgbọ́nṣe.
Ah, bí yóò bá fọgbọ́n ṣe, ibi tí ó lọ yóò kọjá Mọ́kà. Ní Mọ́kà tí yẹn ń jẹ́ ń bẹ. Ọgbà gbé ìbọn tìmí ní kọ lọ.
Bàbá ọdẹ, ẹ nísìnyí tó jẹ́ pé iṣẹ́ ọdẹ tún ti tẹ̀síwájú, ọ̀làjú ti dé bá iṣẹ́ ọdẹ, kí làwọn ìyàtọ̀ tó ti dé bá iṣẹ́ ọdẹ, àwọn ọ̀làjú wo ló ti dé bá iṣẹ́ ọdẹ?
Ọ̀làjú bá ní ìsìn tó pọ̀. Gbogbo àtàǹdà kan gbà kan, àpò 2.5 là ń gbà. Tá à ń sọ ṣọ́ọ̀bù, àpò 2.5 là ń gbà. Ní ìsìn ẹ̀wọ̀n téèyàn lè gba ṣọ́ọ̀bù kan. Ọ̀làjú ti bá o, gbajúmọ̀ sì ní sọdẹ ní ìsìn. Ọ̀hún yìí lọ́sàn-án bẹ́ẹ̀, àmọ́ yóò gbajúmọ̀ lóru kan lágbọ̀rọ̀ wí. Torí àwọn ti wà pé ọdẹ dúró wà, ó sì dúró dáa. Kọ́lọ̀ má padà yé wọn, kógun má padà yé wọn. Ọdẹ dúró dáa báyìí o, ó wu èmi gan báyìí. Tí ìbá ṣe dé wa ṣẹlẹ̀ sí mi, irọ́ èmi lè má sọ de. Lẹ́yìn pè mí níbi lọ, Èkó tí mo gbé Lagos, mo ń sọ̀dẹ̀ bẹ lórílẹ̀, orí Ìgànmú, kí n tó wá wálé. Ọdẹ pé o.
Ṣáwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọlọ́pàá, ṣé wọ́n sì ń nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀yin ọdẹ?
Ọlọ́pàá pẹ̀lú ọdẹ pẹ̀lú gbogbo àwọn tí ń sọ̀yìn pátá, ọlọ́pàá wọ́n jọ dùn pa báyìí, wọ́n dáa ni. Tó bá ti rí nǹkan wọ́n sọ, wọ́n bá ti rí nǹkan wọ́n sọ, wọ́n bá àárín jẹ́. Àgbààgbà ló gbọ́dọ̀ bínú jọ gbànú ẹ̀rù. Ọjọ́ tí ìdíwèrè bá fojú kan alápèjọ ayọ̀ ní àtúntò àyà tó mọ̀ bẹ́ẹ̀ nájà tí ni. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ nájà tí ni. Tẹ́tẹ̀ wá ṣe bí àwa rárùn pé wọn àti olówó ló ṣe ṣe ayé àgbà gbogbo ẹ̀rí gbà lọ wọn. Èrè pọ̀ lọ́jà ká mọ́ màfin. Tá a bá gbájà pápáta ọ̀dọ̀ àtàrà ń gbáre ojúkú ìmọ̀ ìbàlùwẹ̀ omi ayọ̀ lókùn tẹ́ mọ̀ bẹ́ẹ̀ nínú ìbànújẹ́ lágbára Ọlọ́run. Ẹ̀rín ìbànújẹ́ lágbára Ọlọ́run. Tó láì gbógi akọni àìgbọ́n pàpàdé yẹn àti èso òjò olóko pọ́n ẹ̀ nípàdé ìbànújẹ́ rẹ̀ nínú ọlẹ́ yìí o. Bíkíbi tó bá wá yà sí wọn mọ̀ gbà tí ń sí dáadáa ni o. Wọ́n mọ̀ gbà tí ń sí dáadáa ni olóòjò dáa fún ẹ̀mọ́ táwa mọ́ra lórí táwa yà ìdáàmú ó sì kú báyìí, kò ní sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Kò ní sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Ìta wa bẹ́ẹ̀ yóò rí bẹ́ẹ̀ o. Lọ́mọ kí bá mọ́ sẹ́ lọ yóò pè kó sẹ́ lágbà bá mú lọ yóò pè kó sẹ́ lákẹsẹ́ iṣẹ́ láì yóò wó orí kan ṣoṣo ìgbébí ṣẹ́gun gbé bàbá rẹ̀ sọ ilẹ̀ mọ̀ gbọ́n tábẹ́ sọ lóyún sì rí bẹ́ẹ̀ o. Torí ìjọba bá pọkọ ọjọ́ náà wọ́n darí ẹ ọjọ́ gẹ̀rẹ́ bá wọn ní gbọ́jọ́ kú ẹ owó táyọ̀ yóò gbọ́jọ́ kú ni.
Kò ní jù bá ń lọ fún tàkó yìí o lórí ètò yìí níkànnì Yorùbá Gidi TV tá a ti ń fèròwérò fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá ọdẹ láti gbà nínú àwọn ìrírí wọn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan gbogbo wọn gorí ìrókò wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ ò fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169 tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA compound along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀ nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.